It is with a rare sense of honor and delight that I welcome you to the Gbagede Oba Olu Inisha Festival holding at Inisha today. I congratulate the Olu Inisha Council, the IDU, and the organizers of today's event for putting together such a well-organized event, which has consistently showcased the rich cultural heritage of our people here in Inisha.
Nítorí pé àjòkó dùn ọdún tí.
Èyí ni 31st of May, Babarafia. Abẹ́lé Ìnísà lọ́wọ́lọ́wọ́. Àpàdé ní gbàgede Onínísà, gbàgede ọba.
Òkú àpò àgbèwà o. Àgbèwà o, àgbèwà. Ìníṣà yóò sì dára. Lágbára ṣẹ̀dá. Ẹ jẹ́ ká ṣàgbára. Gbogbo ọmọ Ìníṣà àti sí Ìníṣà dalẹ̀. Ni mo wí. Ẹ bá jẹ́ ká fìfẹ́ gbé láti gbogbo ìlú àga. Nítorí pé ìfẹ́ nìkan ló lè gbé Ìníṣà ga. Ẹ jẹ́ fìfẹ́ lò. Nítorí pé ìfẹ́ nìkan ló lè gbé Ìníṣà ga.
Kára ó lè bàbá mi.
Ẹ ṣeun.
Ẹ kú jọ́ méjì mẹ́ta.
Ẹ ṣeun.
A kú oríire mi.
Àwa nìyẹn.
Kò ní jáṣe mọ́ láṣẹ Èdùmàrè.
Àmín.
Níwòyí ẹ̀mí àtúrí yín. Ẹ̀yin náà gbọ́ òun wa.
Àmín.
Ẹ jẹ́ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Alhaji Mẹ̀kúndé Salaudeen Adégòkè, Isa ti ìlú Ìníṣà.
Esa ti ìlú Ìníṣà. Á kẹ́ẹ̀pẹ́ o bàbá lẹ́ẹ̀kan sí. A kú ọdún òní. Ẹ̀yin gẹ́gẹ́ bí olóyè pàtàkì èèkàn nínú olóyè nílùú Ìníṣà, kí ni ìmọ̀ràn yín fún àwọn ọmọ ìlú Ìníṣà?
Ọlọ́run máa wà pẹ̀lú gbogbo wa pátápátá níbikíbi tí wọ́n bá wù wá. Ìmọ̀ràn wa ni pé àgbájọ wọn ní àfi sọ àyà, kí wọ́n máa gbìyànjú kán máa wálé. Gbogbo nǹkan tá a bá ní ní àṣìṣe ní ilẹ̀ Ìníṣà, kí wọ́n gbìyànjú kán máa wá. Gẹ́gẹ́ bí èyí tá à ń ṣe léni gbàgede ọba Olú Ìníṣà tá a máa ń ṣe ní ọdọọdún.
Kí wọ́n máa wá sílé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó wà nítòsí
àtàwọn tó wà lókèèrè.
Wọ́n bá sì ti ń wá sílé dáadáa, ìdàgbàsókè ó ti bá ìlú nìyẹn. Bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe máa rí láṣẹ Èdùmàrè. Ẹ ṣé púpọ̀ bàbá wa.
A dúpẹ́.
Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí
Orúkọ mi ní Alhaji Mẹ̀kúndé Salaudeen Adégòkè.
Ẹ pẹ́ fún wa o.
Isa ti ìlú Ìníṣà.
Ẹ pẹ́ fún wa.
Ẹ ṣeun.
Àṣẹ mi.
Kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ bá lọ, ẹ bá lọ.
Fún gbogbo wa nílùú Ìníṣà àti agbègbè rẹ̀. A dúpẹ́ Olúwa fún ohun tí a fi lọ́lẹ̀, torí pé bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí lolódodo lè ṣe? A dúpẹ́ pé foundation tá a ti fi lọ́lẹ̀, ẹ jẹ́ kó bàjẹ́.
Àjẹpẹ́ ayé bàbá.
A dúpẹ́ Olúwa fún ojú wa tó tún rọ́dún yìí láyọ̀ àti àlàáfíà. Jésù Kristi wá gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa, a dúpẹ́ fún gbogbo àwọn tí ẹ ti ń lò kó tó di ọjọ́ tòní, tẹ́ ẹ̀ jẹ́ kí àìsàn ara tẹ́ ẹ̀ jẹ́ kó ṣe wọ́n, tẹ́ ẹ̀ jẹ́ kí àìsàn ẹ̀mí tẹ́ ẹ̀ jẹ́ kó ṣe wọ́n, tí ẹ̀ jẹ́ kí wọ́n rógun àyọlọ láàrin wọn. A dúpẹ́ ní pàtàkì jùlọ fún àwọn kọmitì tí ẹ̀yin Ọlọ́run ti fi ètò ilé lọ́wọ́. A dúpẹ́ fún àṣeyọrí ti ọdún tó kọjá. A dúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run tún lò wọ́n lọ́dún yìí, kò sì ní jẹ́ àṣemọ fún wọn. Olúwa, a dúpẹ́ nítorí pé ń tún agbára wọn ṣe. A dúpẹ́ nítorí pé ire àti àánú yóò máa tọ̀ wọ́n lẹ́yìn lọ́jọ́ ayé wọn gbogbo. Jèhófà wá gba ọpẹ́ kẹgbẹ́ yìí wa. Olúwa, a dúpẹ́ fún kábíyèsí wa, bàbá wa Joseph Oyèdélé Fáṣíkù kejì, Olùníṣà àti Ìníṣà. A dúpẹ́ fún ìtẹ̀síwájú tó ń ṣẹlẹ̀ lákòókò tiwọn. A dúpẹ́ fún àlàáfíà tó jọba. A dúpẹ́ fún ààbò tẹ́ fi bo onílé àti àlejò. Bàbá gbọpẹ́ kẹgbẹ́ yìí wa. A dúpẹ́ fún àwọn IGU.
Láti jẹ́ kí ìrẹ́pọ̀ wà láàrin wa. Bá a bá ṣe ń ṣe, ká máa rántí. Ìkejì ni pé à ń fi fa àwọn tó wà níta wálé, wọ́n láàjò lè onílé má relé. Bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, àforí padà sórí èbúté.
Sí láyé ibi tá a lè lọ, orísun wa náà la máa padà sí. A lè gbọ́dọ̀ gbàgbé orísun, torí wọ́n ní odò tó bá gbàgbé orísun á gbẹ. So màá rọ̀ wọ́n pé kán túbọ̀ máa wá sílé, kán túbọ̀ máa wá fọwọ́sowọ́pọ̀, kó má sí ìyapa, kó má sí ẹlẹ́yàmẹ̀yà, kó má sí pé à ń jà láàrin ara wa. Ìyẹn la lè ṣe tí ìlú fi lè gbòòrò, tí ìlú fi lè lọ sókè. Èmi dẹ̀ ní ìgbàgbọ́ pé pẹ̀lú nǹkan tá a fẹ́ ṣe, a fi gbé àṣà ga, a fi gbé aṣọ wa, a fi gbé bí a ṣe ń yangàn ìwà ọmọlúwàbí, gbogbo ẹ̀ la máa rí níbí lẹ́nu. Tí inú mi dẹ̀ tún dùn sí ni pé tá a bá ń ṣe ọdún yìí lọ́dọọdún, à á rí àwọn talent kọ̀ọ̀kan, àwọn tó mọ orin kọ, àwọn tó mọ̀ lùlù. Ibi ẹlòmíì lè tibẹ̀ mókè. Tá a bá tún wò dáadáa, ẹ bá wà yíká ẹ, ẹni tó ń ta handkerchief, ẹni tó ń ta sweet, ẹni tó olóúnjẹ wà tó ti ta oúnjẹ lẹ́nu, a tún fi ń gbé ètò ọrọ̀ ajé ìlú ga náà ni. Òun nínú mi ṣe dùn sí ọdún yìí. Mo dẹ̀ fẹ́ kí ó jẹ́ pé bí lè ṣe dùn kí tọdún tó ń bọ̀ kó tó dùn bẹ́ẹ̀ lọ. Ìmọ̀ràn mi sí gbogbo ọmọ ìlú Ìníṣà bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan bàbá wa, mo dúpẹ́ púpọ̀ fún oríṣiríṣi àwọn nǹkan tẹ́ ẹ ti là kalẹ̀ fún wa yìí. Ọ̀rọ̀ tó wú ni lórí gidi ni lóòótọ́ lóòótọ́. Àní ládùúgbò dẹ̀ wá, èmi náà gbà ládùúrà pé lágbára Ọlọ́run á ṣe é ṣe fún wa. Ìlú Ìníṣà ò ní dàrú o, ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní bàjẹ́ o, orílẹ̀-èdè Nàìjíríà ò ní dàrú. Lẹ́ẹ̀kan sí, ẹ bá mi dárúkọ yín fáwọn ará ilé.
Orúkọ mi ni Túndé Babáwálé, alága ẹgbẹ́ ọmọ ìlú Ìníṣà tí a mọ̀ sí Ìníṣà Descendants.
Ẹ ṣé púpọ̀, àṣèyí ṣàmọ́dún.
Àìdúpẹ́ ara ẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí, màmá wa, ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Chief Mrs. Aisha Tadebi, Ìyálóde of Ìníṣà, Jẹjẹlọlá fọ.
Ẹ káàbọ̀ sórí ètò lónìí.
Ẹ
Kí ni ìmọ̀ràn yín fún àwọn ọmọ Ìníṣà bí a ṣe ń ṣe gbàgede ọba Olúníṣà ti ọdún yìí?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àkọ́kọ́, mo kọ́ kí kábíyèsí wa kọ́lọ̀ jẹ́ kẹ́mẹ́ wọn ogun ọgbẹ́ fún wa, mo kí ogbó ìjòyè àti ọ̀tún mi tó jókòó tì mí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a bẹ̀rẹ̀ kínní ní nǹkan bí ọdún 10 sẹ́yìn. Àrùn à ń ṣe díẹ̀ díẹ̀, Ọlọ́run fún wa ṣe kọ́lọ̀ wa tó jẹ́ kó máa àlékún ayọ̀ kọ́lọ̀ máa ṣe fún wa. Mo wá bẹ gbogbo ọmọ ìlú Ìníṣà nílé lóko níbi tí a bá wà, àwọn oore báyìí tí mòlú dùn, tí mòlú lórúkọ tó dáa, kọ́lọ̀ jẹ́ ká lè máa mú wálé. Oore ayọ̀ kọ́lọ̀ ń ṣe fáwọn náà, gbogbo tọ́lọ̀ ń ṣe fún wa tó bá rántí ìlú Ìníṣà ti re, kọ́lọ̀ mọ́jọ parẹ́ mọ́ wọn lọ́wọ́. Ká dákun, ìlú Ìníṣà ni a ti bí wa, ó ṣe pàtàkì ká máa rántí rẹ̀ fún tó bá dáa báyìí. Ọlọ́run ó gbà fún wa. Làláwọ́ làwàlá pátá ìlà bẹ̀rẹ̀ àlàáfíà.
Ẹ ṣé gan ni màá lẹ́ẹ̀kan sí ẹ dárúkọ yín.
Chief Mrs. Adébíyì Aisha ti Ìyálóde of Ìníṣà, Jẹjẹlọlá fọ́.
Ẹ ṣé gan ni mà.
Ẹ ṣé, ẹ̀ṣẹ̀ yìí náà kú sẹ́ ọkọ̀ bá àdọ́bọ̀ ní sáyẹn lẹ́sẹ̀. Ẹ mọ̀ ní ṣe Ọlọ́run wà pẹ̀lú yín o. Ẹ láṣẹ yọrí rẹ o.
Àmín.
Láwọ́ làwàlá pátá
ìlà ìlà ìlà.
Gbogbo ọmọ ìlú Ìníṣà, lọ́kùnrin àti lóbìnrin wa tá a wà ń bí, tọ́lọ̀ ń kà wá yẹ wípé gbàgede ọba ti 2026, Ọlọ́run ò pé kémi àtẹ̀yìn ó gbẹ̀yìn níbẹ̀.
Allah. Allah.
Àwa arójú aráàyè a bọ́ sínú ìtẹ́lẹ̀ ààbò aṣọ wa, adání tuntun, agbéwọ̀ láti yayọ̀ dùnú. Ẹ jẹ́ á fi bẹ́ẹ̀ ká fi gbọ́lọ̀ tóbi pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ jọ̀ọ́, láàrin ìṣẹ́jú kan ṣoṣo, ẹ jẹ́ ká fi ìdìde wa ká fi bu ọ̀wọ̀ fún ẹlẹ́dàá wa, aka olówó. Ẹ tí ì ní o, Ọlọ́run bá a sọ ẹ́ ń dolówó tààrà.
Àmín.
Ẹ dákun, ẹ jẹ́ á dìde fọlọ́run lẹ́ẹ̀kan náà. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل فكبره تكبيرا. Kájọ máa wí bẹ́ẹ̀ pé
Subhanallah walhamdulillah ولا إله إلا الله. الله أكبر، الله أكبر، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
A kú dédé àsìkò yìí. A kú oríire òní. A kú ayọ̀ òní. Àwa náà ti mọ̀ wípé ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn lo òde ìbànújẹ́. Láṣẹ Ọlọ́run, bó dẹ̀ ṣe máa rí fún wa náà nìyẹn. A mọ̀ wípé bí tá a wà yìí, gbàgede ọba nílùú Ìníṣà òun náà níbẹ̀. Ẹ jọ̀ọ́ máa gbá tí mo rí gèlè yìí, tí mo ráṣọ yìí, tí mo rí tòkè tilẹ̀, mo ráwọn designer pot, mo rí gbogbo nǹkan tó jọ ojú ní gbèsè. Mo ní ẹni ńlá ní iṣó ńlá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ tèmi ni Ìyáàfin Olúwakẹ́mi Bísí, aya Oyèwálé, ọmọ Babátúndé, ọmọ bíbí ìlú Ìníṣà.
Ọmọ bíbí ìlú Ìníṣà, ó ti dáa bẹ́ẹ̀. Ẹ̀ka fact, inú mi dùn láti bá yín pàdé. Ẹ ti dárúkọ yín. Ǹjẹ́ ó ní oyè kan bóyá ẹ jẹ tàbí bóyá ó ní nǹkan tẹ́ ẹ tẹ̀lé wà bí báwo a fẹ́ mọ̀ yín sí?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Prógámù tá à ń ṣe lẹ́nìí tí í ṣe gbàgede Olú Ìníṣà, I'm the coordinator tá a tún pè ní chairperson of the.
Wow, eléyìí já sí pé gbogbo nǹkan tá à ń rí bí lẹ́yìn báyìí, gbogbo àwọn nǹkan tó rọ̀pọ̀ yìí, àwọn nǹkan tó wuyì tó rẹwà yìí, ipasẹ̀ ẹ̀yin àti àwọn tí ẹ tún jẹjẹ́ bí ìfọmọgbè lẹ́jọ́ ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀.
Báwa máa fún yín ṣe o.
Àmín, àmín.
Eléyìí ò dẹ̀ ní já ṣe mọ́.
Àmín.
Torí ẹni tó bá máa pẹ̀gàn àjànàkú ló máa sọ pé òun rí nǹkan fìrí. Ẹni tó bá fẹ́ kẹ́gàn ló máa débílẹ̀ ló máa sọ pé gbogbo nǹkan tó rí bí kì í ṣe nǹkan tó rẹwà. Gẹ́gẹ́ bí mo ti rí pé gbogbo rẹ̀ náà ti ń lọ ní mẹ̀lọmẹ̀lọ, à ń retí olórin wa. Ẹ jọ̀ọ́, ṣe lè dárúkọ olórin yẹn?
Olórin wa ni Alhaji Shefiu Alao, tí í ṣe bàbá oko àbí ọmọ oko.
Ó gbọ́ kira, ó tiẹ̀ ti dá, ó ti dá. Kí wá ní bí ọ̀rọ̀ ìmọ̀ràn fún gbogbo ọmọ ìlú Ìníṣà pátápátá bí wọ́n ṣe ń ṣe ọdún gbàgede ọba Olúníṣà lónìí?
Ọdún gbàgede ọba wa tá à ń ṣe lẹ́nu, ìyẹn ni láti fi tó kó ara wa jọ pé àwa àwọn tí ìwáyé ọdún gan, nígbà tá a ti bẹ̀rẹ̀ program, wọ́n ti tiraka láti máa wá sí ilé ọdún iléyá, pé àwọn mọ̀ pé lẹ́yìn iléyá nǹkan kan ó ṣẹlẹ̀. Tó bá ṣe wá ń ṣe yìí, à ń bẹ ọmọ Ìníṣà ní tilé toko káwọn náà mọ̀ túyáyá, kẹ́ mọ̀ túyáyà, kájọ mọ́ kọ́wọ́pọ̀ ṣe kìíní. Kò sí nǹkan míì bí ò ṣe pé à ń fi ríra wa, à ń yọ̀ mọ́ra wa, à ń dunnú mọ́ra wa pé àwa ni a tún pàdé àwọn míì àti bí wọ́n ti pẹ́ tá a sì tún pàdé, tá a pàdé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. So à ń ríra wa, à ń yọ̀ mọ́ra wa, ìrẹ́ ní ìkóra ẹni jọ, ìjọba ẹni ló wà fún.
Àdúpẹ́, àdúpẹ́. Eléyìí já sí wípé kí àwọn ọmọ yín nílé àti lẹ́yìn odi kan máa wá sílé.
Kí wọ́n máa wá Níwò ìyá àmọ́dún ó tún lè dùn jù báyìí
Níwò ìyá àmọ́dún. báyìí bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe máa rí láti ìpàdé lẹ́ẹ̀kan tí ẹ bá dárúkọ yín.
Orúkọ mi ni Ìyáàfin Olúwakẹ́mi Bísí Ayọ̀yẹ̀wálé, ọmọ Babátúndé, ọmọ wọn ní ìlú Ìníṣà lágbólé Òkè Àyàn.
Ó tiẹ̀ ti dáa. Àṣẹ yìí ṣàmọ́dún o.
Yes, o.
Àṣàmọ́dún sẹ̀mí ojú á máa rọ́dún.
Àjòkó dùn kò dùn títí dàbí nítorí pé àjòkó dùn kò dùn títí dàbí lé. Òkú àpàgbé wa ò àgbé wa ò àgbé wa ò. Ìníṣà yóò sì dára. Lágbára ṣẹ̀dá. Ẹ jẹ́ ká ṣàgbára. Ọmọ Ìníṣà ti sí ní ṣàdálẹ̀. Ìmọ̀ wí. Ẹ jẹ́ ká fi ìfẹ́ gbé láti gbogbo ìlú àgbáyé. Nítorí pé ìfẹ́ nìkan ló lè gbé Ìníṣà ga. Nítorí pé ìfẹ́ nìkan ló lè gbé Ìníṣà ga.
Ó kí yín kú dédé àsìkò yìí, bàbá wa. A kú oríire ọjọ́ òní. Láì dènà pẹ̀lú, a ti mọ̀ wípé òní ni gbàgede ọba Olú Ìníṣà. Ẹ bá mi dárúkọ yín fáwọn àwọn.
Orúkọ mi ni Samson Akínọlá, Chief Ọba Jíròrò Ìníṣà.
Olóyè Bọba Jíròrò.
Olóyè Bọba Jíròrò.
Ìgbà tí rí yín, mo ti rí kábíyèsí. Torí ẹ̀yin lè ń bá wọn jíròrò. Èmi ọlá ogun láṣẹ ìjọba rẹ̀. Bàbá wa, báwo ló ṣe rí lára yín lónìí pẹ̀lú nǹkan tá à ń ṣe?
Ó jẹ́ ìdùnnú mi àti ayọ̀ mi. Kẹsìn bá rí ẹ bá rí gẹ̀ẹ́sì náà ni yóò lọ straight ní tí ò tiẹ̀ ní dúró bí ayọ̀ mi kún dé. Kì í ṣe lè lákòókò Ọlọ́run gbàdá ní ṣe àdúgbò Ọlọ́run fún wa ṣe ojú òde tiwa gbàdá ní ṣe náà dẹ̀ ní àwọn tí ì rí dènà kankan pé ọdún àwọn ní ṣe Ọlọ́run fún wa ṣe àti ìsúná ìyẹn wá tá à ń láṣẹ lé lórí pẹ̀lú Ọlọ́run gbogbo ìjọba Ọlọ́run ló ṣe kí sáwọn ìṣọ̀gbọ́n wa ìṣòye wa ìṣe náà ṣe kí sàdúrà wa àánú la rí gbà lọ́dọ̀ Kristi Jésù ọpẹ́ wa.
Àánú tá a rí gbà ń lágbára Ọlọ́run á máa tẹ̀síwájú níwòye ẹ̀mí àtúnjọ péjú ṣe é láṣẹ Èdùmàrè. Ìmọ̀ràn yín fún àwọn ọmọ ìlú Ìníṣà nílé àti ní
Ìmọ̀ràn mi fún pé ìfẹ́, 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 lẹ́yìn ìfẹ́ kò sí nǹkan mọ́. Ká nífẹ̀ẹ́ ara wa, ká sì mọ̀ rántí ilé. Ọ̀pọ̀lọpọ̀ àti mo sọ nígbà tó fi joyè, kò sí tí ò sí ọmọ Ìníṣà ní gbogbo orílẹ̀ àgbáyé. Gbogbo ohun tá à ń rí nílùú tá a wà, ní kọ́ńtírì tá a wà, tá à ń rí, ẹ jẹ́ káwọn náà gbé wá sí Ìníṣà ká fi tún ìlú wa ṣe. Àdúrà mi ni pé ìlú wa ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ara wa, ká sì nífẹ̀ẹ́ ara wa. Ó jẹ́ gbogbo tá a máa ṣe ká má gbàgbé ìlú. Bí àwọn ọmọ Ìníṣà tí ń lọ lọ ọbẹ̀ tí wọn ò tiẹ̀ nífẹ̀ẹ́ ìlú, wọn ò tiẹ̀ rántí ilé mọ́. Tó a bẹ̀ wọ́n kó dákun, Ọlọ́run kò sí wọn nínú láti mọ rántí ilé láti mọ wá sí ilé. Kájọ ọba àlè dẹ̀ kò lè dà sí. Ní ìsábà ní mo tọ́ wọn ní èkó ló gbé gbàgede ọba wa táwọn tí wọn lẹ tá àbá tí wọn lẹ sáwọn nìkan lè dá ṣe ni. So a rọ̀ wá láti pé a rọ̀ àwọn ọmọ Ìníṣà ká bọ́ sọ papọ̀. Gbogbo tá a máa ṣe àjọ máa ṣe lójú kó kéré kó dálé, wọn ò ní gbé sájò, àwọn ò ní kú wọn wálé, wọn ò ní kú wọn wálé, wọn ò sì gbé sájò. Gbogbo àlákèrè kó délé. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun.
Mímọ̀ kó tán ní ẹnu ìgbókù níkù agbára Ọlọ́run, ọpọlọ yóò máa lékún sí i. Ṣe ọ̀pọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ bá mi dárúkọ yín fáwọn.
Orúkọ mi Samson ọmọ Akínọlá, Chief Ọba Jíròrò of Ìníṣà land.
Ẹ ṣé púpọ̀. Akeem òpònú tó lóun lọ mú mi wá fún mi. Wọ́n ṣe jura wọn lọ. Ṣe bó ti mọ. Ìnáwó ọjọ́ kan.
Ogun kọ̀kọ̀, ogun bàbá, Olódùmarè ń jó wọlé ìlú Ìníṣà o. Ogun àwọn ajínigbé kò ní wọ̀lú Ìníṣà o. Ogun bandit kò ní wọ̀lú Ìníṣà o. Ifá ní àgbọ̀nmọ̀ ni wà. Ifá fún Ọ̀rúnmìlà ìjọ tí bàbá ń sunkún pé òun ò rí ìrègùn rẹ̀ ṣe. Ifá lẹ́ni tó bá lájẹ́ láyé ìrègùn mọ̀ ni àgbọ̀nmọ̀ ni wà. Ifá jẹ́ àrírègùn rẹ̀ ṣe. Ifá lẹ́ni tó bá láyé láyé ìrègùn mọ̀ ni àgbọ̀nmọ̀ ni wà. Ifá jẹ́ àrírègùn rẹ̀ ṣe. Ifá lẹ́ni tó bá bímọ láyé, Ifá ní ìrègùn mọ̀ ni, Ifá ní àgbọ̀nmọ̀ ni wà. Ifá jẹ́ àrírègùn rẹ̀ ṣe. Ifá lẹ́ni tó bá ní gbogbo láyé ìrègùn mọ̀ ni àgbọ̀nmọ̀ ni wà. Ifá ẹlẹ́dàá láyé lọ́run yóò jẹ́ ká rírègùn rẹ̀ ṣe o. Ìlú Ìníṣà, Olódùmarè jẹ́ kí ìlú Ìníṣà, Olódùmarè jẹ́ kó bàjẹ́ o. Ifá nílé oṣù mọ́ ní segede, Ifá ní àlè oṣù mọ́ ní segede. Ifá ní oṣù ló lé tán lórí kọ̀ọ̀kọ̀ sí wàrà dúró fún Ọ̀rúnmìlà jọ́tọ́ láyé Ifá ò ní dùn mọ́. Ifá ló di bí ẹbọ ń ṣe, Ifá ló di bí ògùn ní sísà. Ifá ní mọ́rin là àwíràn oyin, àwídùn gbọ́ngbọ́n ìlà sọ̀rọ̀ ọyọ̀, mọ́rin là àwíràn oyin. Ayé wa ó dùn o lágbára Ọlọ́run, ànífẹ́lẹ́ ìsàsímọ́ o. Ifá ní ọdún pépépé ọmọ eléjì yó. Ifá ní orò ọmọ àfàkẹ́ fálásẹ̀ ìsàmọ́dún ní mọ́sáwọ́ ọ̀rá òsìkò. Ifá ní bí ọdún bá dé ìjòkùn wa sì mọ́ fàlàlà kájù àwọn ẹ̀dá fún olókùnrùn àtẹ́. Ọmọ sòrò nífẹ̀ẹ́ ọmọ asọdún bí ẹni tí ṣe bẹbẹ. Ǹjẹ́ olókùnrùn àtẹ́ ọmọ sòrò àmọ́dún wa èsì pé àmọ́dún wa èsì kò adúpẹ́ pé tọdún iná tún bá wa láyé. Ó bá wa láyé, Olódùmarè ìjà sí ọ̀pọ̀lọpọ̀ lóde ìsá láyé o.
Àṣẹ.
Ifá ní ọwọ́ awo lóró o. Ifá ní òun awo lọ̀rọ̀. Ifá ní bọ́ bá balẹ̀ àṣẹ, Ifá ní bí ò balẹ̀ àṣẹ.
Ẹ ṣeun ṣeun. Ọmọ Ìníṣà. Mo ní tá a bá ti sọ wípé ọmọ Ìníṣà. Professor Ọlátúndé Babawale for the welcome speech.
Púpọ̀ púpọ̀. Ìníṣà o, ẹ dá mi lóhùn. Ìníṣà o.
Àfiyẹ́rìn jẹ̀kọ́ gbóná.
Ẹ ṣe púpọ̀. Mo fẹ́ kí gbogbo wa, pàápàá jùlọ ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti kí kábíyèsí Olúníṣà of Ìníṣà, Ọba Joseph Ọládòjoyè Oyèdélé Fáṣíkùn kejì, tí olóyè Èésà of Ìníṣà tá ń ṣàṣojú wọn pẹ̀lú àwọn Olúníṣà in council. Mo kí gbogbo yín, ẹ kú dìde, a kú ọdún o. A máa rí yín bá o. Iwájú lọ̀pẹ́ ẹ̀bì tí wàá máa ré sí o. Mo ní kí n ṣe correction kékeré fún MC nígbà tó ń kí oríkì ilé wa. Ó sọ pé ọmọ màjé màá rò, a màá rò jẹ́lẹ́jọ́ lọ. Kò wá fi kún pé kí pẹ̀pẹ́pẹ́ ọ̀rọ̀ kó má bàa
Kí pẹpẹ ọ̀rọ̀ má bàa gbọ̀n sí i. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, àmọ́ fẹ́ wí tán ni.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣe púpọ̀. Mo kí gbogbo ìjókòó, pàápàá jùlọ àwọn IDU branches tán wà ń bí. Ẹ ṣe àdúpẹ́ o. A máa wú orí mi wú púpọ̀. Mo sì mọ̀ pé orí gbogbo wa náà ló wú, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé nǹkan tá a rí i tó dáa àbí ò dáa? Náà kí n má bàa gbà wá lásìkò torí àsìkò ti lọ díẹ̀. Mo kí kábíyèsí bí mo ṣe sọ. Mo kí àwọn ọmọ ẹgbẹ́ IDU tí wọ́n wà lórí òkè ń bí pẹ̀lú mi. Mo sì kí alága IDU tòkè ọya táwọn náà wà ń bí àti gbogbo àwọn èèyàn wọn, gbogbo àwọn IDU gbogbo mo ti sọ lẹ́ẹ̀kan, àti bàbá kí tó wà ń bí Bí wọ́n ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ṣeun, àrọ́wọ́ yín, arẹ́sẹ̀ yín, àdúpẹ́ púpọ̀. Mo kí àwọn ọmọ ẹgbẹ́ IDU tí wọ́n ń ṣàkóso ìlú tán wà ń bí, vice chairman, treasurer àti chairperson IDU planning committee tó tún jẹ́ coordinator Gbàgede Olúníṣà tí ó wà ń bí, Madam Oyagapo náà lólóye Olúwakẹ́mi Oyèwálé ọmọ Babátúndé, inú mi dùn, ẹ kúṣẹ́. The Inisha Day Committee chairperson, members of the organizing committee of the Gbàgede Ọba Olú Ìníṣà Festival, our respected elders and community leaders, our invited guests, distinguished ladies and gentlemen. Good afternoon, everybody. It is with a rare sense of honor and delight that I welcome you to the Gbàgede Ọba Olú Ìníṣà Festival holding at Inisha today. I congratulate the Olu Inisha Council, the IDU, and the organizers of today's event for putting together such a well-organized event which has consistently showcased the rich cultural heritage of our people here in Inisha. Today, the people of Inisha have come out in their numbers and in their true colors, regal, resplendent, and incomparably outstanding in their display of our very rich culture. I thank all those who have made today's event possible. May the spirits of our ancestors, led by Okuako, continue to guide them in all their endeavors. As we all know, the Gbàgede Ọba Olú Ìníṣà Festival is devoted to celebrating not just our royalty, but also our collective history as a people. It is also designed to bring our people together from far and near to put on display our traditions as reflected in our music, in our poetry, in our dance, in our fashion, and in our cuisine. This is a time for the people of Inisha to thank God for the blessings in previous years while praying for a more peaceful and prosperous 2026 and beyond. Gbàgede Ọba Olú Ìníṣà Festival is therefore a landmark celebration of our historical and cultural uniqueness as a people who were created by God and endowed in a very plentiful manner. The celebration promises to spotlight the beauty of our language and the religious diversity that defines our identity. It is also an opportunity to strengthen our unity and reaffirm our loyalty to the Olu Inisha throne. My expectation is that this year's event will reveal new talent from Inisha in areas such as music, dance, poetry, and other artistic expressions. The festival is a platform to promote Inisha beyond our borders and to encourage our brothers and sisters in the diaspora to reconnect with our home. I have been assured by the organizers that security arrangements are top-notch. We therefore urge everyone to sit back, relax, and enjoy yourselves. I wish to reiterate the full support of the IDU for this initiative. In the coming year, distinguished ladies and gentlemen, Kabiyesi, we intend to bring in corporate sponsors that will make this event bigger and grander than it is now. Let me at this juncture appeal to our youth to conduct themselves with restraint and with responsibility in order to make the event a resounding success. I also encourage everyone to take advantage of the occasion to showcase your goods and generate income and contribute to the economic prosperity of our beloved community. Once again, distinguished ladies and gentlemen, I thank the organizers of the Gbàgede Ọba Olú Ìníṣà Festival and wish us all a very successful and joyful celebration. Oko akọ àgbèwá o.
Àṣẹ.
Of the Olunisha of Inisha and the Olunisha Council and the IDU worldwide, I declare this year's Gbàgede Ọba Olúníṣà Festival open. I thank you all.
Ẹ jẹ́ kúkú ṣe báyìí. Ọmọ Ìníṣà o. Tilẹ̀ Ìníṣà. Arábìnrin Olúwakẹ́mi Bísí aya Oyèwálé ọmọ Babátúndé, wọn á bá wa sọ̀rọ̀. Mo fún ọ ní 60 seconds.
Ọmọ Ìníṣà o.
Àfiyẹ́rin jẹ̀kọ́ gbóná.
Ọmọ Ìníṣà o.
Àfiyẹ́rin jẹ̀kọ́ gbóná.
Mo kí wa kú ọdún o.
Ooo.
Ojú wa ó máa bá dún o.
Àṣẹ.
Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ alága mi pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú tí ó ti bá wa sọ, tí ó sì kí wa káàbọ̀. Ẹ ṣé, a dúpẹ́, a máa rí bá sà. Mo wá kí gbogbo wa pátá káàbọ̀ sí ayẹyẹ gbàgede Olú Ìníṣà ti ọdún yìí. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo branches kọ̀ọ̀kan bá a ṣe ṣèpàdé tá a bára wa sọ̀rọ̀ tí a sì jára wa níyàn. Mo kí yín, ẹ ṣé, a dúpẹ́ o. Lágbára Ọlọ́run, tí ọdún tó ń bọ̀ á ju eléyìí lọ. Mo tún kí gbogbo àwọn ìjòyè tí wọ́n wà níkàlẹ̀, ẹ ṣé gan ni, ẹ kú àyẹ́sí wa o. A máa rí bá o. Ọdún yìí á dùn, á láyẹyẹ. Tí a bá wá ti ń pe branches kọ̀ọ̀kan láti wá jó, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àsìkò tí ó bá fún wa, ẹ má jẹ́ ká tayọ. Gbogbo wa la rí pé ọjọ́ ti lọ. Time tí olúkálùkù bá máa lò, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fi ọmọlúwàbí ṣe é, ẹ má jẹ́ ká ti àṣejù bọ́. Nínú ẹ̀ náà, àwọn tí Ìníṣà, àsìkò tá a bá tó pè sí, ẹ mọ̀ mọ̀ wá wájú láti wá mọ̀ sọ pé ó ti yẹ ká pè wá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ara balẹ̀ fún ètò yìí. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan. Ẹ ṣé o.
Ìbílẹ̀ ni aṣọwọ́pọ̀ pẹ̀lú ara ẹ̀sìn ní Odò Ọ̀tìn wà. Facility mẹ́rin ìjọba, hospital mẹ́rin ló wà ní Ìníṣà, ṣùgbọ́n mẹ́ta nínú mẹ́rin yẹn ni àwa ń bá ṣiṣẹ́ pọ̀. À ń bá Òkè Àyàn ṣiṣẹ́ pọ̀, à ń bá ilé Kọ́lẹ́gbọ̀ Aró ṣiṣẹ́ pọ̀, a dẹ̀ ń bá ilé Olúkọ̀tún ṣiṣẹ́ pọ̀. Tá a bá rí àwọn obìnrin tó wà ní ọwọ́ à ń bímọ, ẹ jẹ́ ká kàn sí àwọn ilé ìwòsàn alábọ́dé tí a dárúkọ yìí. Yàtọ̀ sí àwọn tí a ti akọ́ṣẹ́mọṣẹ́ tí a ti kọ́ tí wọ́n wà ní ilé ìwòsàn alábọ́dé tí a dárúkọ yìí, a tún ní àwọn kan tó tún bá wa ṣiṣẹ́ pọ̀. Àwọn ara wa ni o, àwọn yẹn ò dúró sí ilé ìwòsàn alábọ́dé, ṣùgbọ́n wọ́n máa ń wá, tó máa ń wá káàkiri láti wá ṣe fètò sọ́mọ bíbí ọ̀fẹ́. Àwọn yẹn là ń pè ní outreach team. Wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní oṣù tuntun tá a fẹ́ wọ̀ yìí, oṣù kẹfà. Wọ́n máa lọ káàkiri àwọn ilé ìwòsàn alábọ́dé wa láti ṣe fètò sọ́mọ bíbí. Oríṣiríṣi fètò sọ́mọ bíbí la dẹ̀ ń ṣe níbẹ̀. À ń ṣe alálòpẹ́ tó lè jẹ́ alápá tàbí à ń fi sílé ọmọ. À ń ṣe àwọn tí ò ń ṣe alálòpẹ́ tó jẹ́ abẹ́rẹ́ àjẹsára olóṣù 2, olóṣù 3, oògùn oníkóró olójoojúmọ́, má gbàgbé mi. Bẹ́ẹ̀ sì ni rọ́bà dáàbòbò tọkùnrin tóbìnrin wà tí à ń pín fún àwọn èèyàn tí ó bá fẹ́. Lónìí tá à ń ṣe àjọyọ̀ yìí, a ní àwọn fètò sọ́mọ bíbí, fèrè dádì àti àwọn ìléwọ́ tá a fẹ́ pín fún wa. Àwọn tó bá fẹ́ nífẹ̀ẹ́ sí kí wọ́n kàn sí wa. Ẹ ṣé, àdúpẹ́.
Àtàkà ọmọ wọn lọ ẹ̀sà eégún lọ́la ayídó fún ìlú nísàmọ́ yóò kábíyèsí tọba ó sì pàṣẹ ọ̀nà ọlọ́gbọ̀n òun ẹjọ́ rẹ̀ ẹ̀sùn pé ọlọ́gbọ̀n ẹ̀dá àtìrà bájú tí ọmọ oníkẹ́ ẹ̀gbọ́n mọ́ ojú àtàná ọmọ àtàná rẹ̀ tójú máa fi mọ́ ike mi ojú tọ́ya kẹ́kẹ́ mi lọ lé ọlọ́yàn kàlẹ́kùn mi ọjọ́ tó ìsà kẹ́gbẹ́ mi jù bọ́ ìsà ike mi ti kàmúsẹ ìyẹn ni ojú àtàná ọmọ àtàná rẹ̀ sọlá làkẹ́ o àkó ọdún lónìí ìyẹn ọmọ bí mbẹ́sù lónìí owó ẹ̀rù ọbọ̀dọ̀ èèyàn tí wọnú rẹ̀ ní kó má ta àfihàn bá títí ọmọ oníkẹ́ ìpẹ̀lú mọ́ ojú àtàná ọmọ àtàná rẹ̀ tójú máa fi mọ́ ike mi ò tó tó yá eégún lọ́la ayídó fún ọmọ arẹ́nu owó ẹ̀rù ọbọ̀dọ̀ ọ̀dọ̀wọ́ rẹ̀ àmúlẹ̀yẹ ìlú nísàmọ́wá yìí òhun lábẹ́ ọba wa oníṣẹ̀ṣù aróòdù ọ̀rọ̀ aráàgbẹ́ ẹ̀pẹ́ kúkẹ́yẹmí ọmọ ẹlẹ́yẹlé àgògò onísàrà lókè ọ̀tì ọmọ abẹ́lẹ́bùjà ọmọ arẹ́dọ̀lóhùn ọmọ òṣùṣù nírè ọmọ wáyé wà mọ́
Ẹ ṣeun ṣeun ẹ ṣeun ṣeun ẹ ṣeun ṣeun, ó ti tó, ó ti tó.
Ọmọ ìnísà ẹnì sọ lójúde ọba, mo fẹ́ lọ kí ọba Ìnísà torí tọ́lá wà tìlú níbí. Ó yá o, aráalé aráalé, mo ta àjòbọ̀ gbàǹjo ẹni tó pè ní wàhálà ìdá o abùsẹ̀kùn ibi ẹkún kò ní ṣẹlẹ̀ láàrin gbogbo wa o, ibi òṣẹ́ kò ní ṣẹlẹ̀ láàrin gbogbo wa o. Ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀rẹ̀ tó.
Wọ́n ti wúre fún wa bẹ́ẹ̀ ti wí àròrọ̀ mọ́ pé àbálẹ́sì.
Akàṣà iṣẹ́ o, èyí tá a bọ̀ máa bọ̀, eégún ti dé o. Obìnrin gbogbo lèkè. Aláàjì ń bi mí léèrè yín àyín gbogbo mo ṣe mọ̀ pé gbogbo obìnrin lèké. Eégún yìí ló jẹ́ mọ́. Káàbọ̀, eégún o! Obìnrin gbogbo lèké. Obìnrin gbogbo lèké. Àrínàjùwọ́ ìlọ̀kọ́ ìlọ̀kọ́ ìlọ̀kọ́.
Ọmọ àrélù.
Ìlọ̀kọ́ àgbẹ̀dàjọ́. Ọ̀tún ní ìlọ̀kọ́ tí múdà tí fìdò lé. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká sún sẹ́yìn kí àwọn bàbá bàbá kí wọ́n rí bí wòran dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sún sẹ́yìn torí ìtọ́ náà, ẹ jọ̀ọ́.
Ẹni tó o bá fún láàyè láti wọ bí kó má wọ bí o. Hey, ijó bẹ̀rẹ̀, ijó bẹ̀rẹ̀, ijó bẹ̀rẹ̀, ha, máa wọ ijó yẹn.
Ẹ dákun, ẹ jẹ́ fún eégún yìí láàyè, ẹ jẹ́ ká fún eégún yìí láàyè. Gbogbo àwa tá ń lọ tá ń bọ̀, torí Ọlọ́run, ẹ jẹ́ káwọn bàbá bàbá kí wọ́n rí bí wòran, ẹ jọ̀ọ́.
Ẹ sún sẹ́yìn. Ogún ìṣẹ́jú tá a fún un, 10 ti kúrò ń bẹ̀ o, kò sáàyè o, a ní táìmù o. Lẹ́yìn ìṣẹ́jú 10 tó kù, èyí tó ṣe ti tó nìyẹn o. Ìṣẹ́jú mẹ́wàá mẹ́wàá péré ni.
Mọ̀ sí ìlú tó dàbí ẹ̀ láyé o. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká dìjọ gbéga o. Ká ṣọ̀kan kìnísà ó lè tẹ̀síwájú. Ẹgbẹ́ rí ìlú Ìnísà sọ́ni
ìlú o.
Kò mọ̀ sí ìlú tó dàbí ẹ̀ láyé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká dìjọ gbéga o. Ká ṣọ̀kan kìnísà ó lè
tẹ̀síwájú.
Dé kọ́kọ́ bá olú Ìnísà lákọ́kí ọba Joseph fásitì ní Oyèdélé o, àkú ewu ọdún, àkú ewu ọdún, àwọn onífẹ̀ẹ́ yìí ò sọ pé àmì hàn ìlú Ìnísà sáni
ìlú wa o.
Kò mọ̀ sí ìlú tó
dàbí ẹ̀ lábáyé.
Ẹ jẹ́ ká tó fọ́ káàdì ìjọba ká o. Kọ́sọ̀ kan Ìnísà ó lè tẹ̀síwájú. Ẹ̀dá mi ni ẹ kí n gbọ́ ẹ. Ẹ̀dá mi ni ẹ kí n gbọ́. Kí n gbọ́ ẹ kí n gbọ́. Gbogbo ọmọ Ìnísà òye mẹ́jọ àbú ewu ọdún. Ẹ̀dá mi ni ẹ kí n gbọ́. Ẹ̀dá mi ni ẹ kí n gbọ́. Ẹ kí n gbọ́. Ẹ̀dá mi ni ẹ kí n gbọ́. Ewé ayò, ewé ayò, ìdílé ewé ayò, bàbá dídì ewé ayò, ewé tún méje, ìtúlò ní kẹ́ tún fi ṣe, òní kẹfà ní mọ́ra, òbí ló tó gbọ́dọ̀ rẹ̀, òkú méjì ọ̀gá bàbá, òkú mẹ́ta ọ̀gá ọ̀sán, iye lọ́dún wà lẹ́nu, òkú ọ̀nà ló tún ẹsẹ̀, ìmọ̀ tún mọ̀jọ́, ìmẹ̀ ní kìdọ́jọ́ alẹ́, níbi ẹ̀ kí n gbọ́, níbi ẹ̀ ó yẹ ẹ̀ bá ń pé ó sùn. Ó di láíláí kò gbọ́, ó di láíláí. Ìlú Ìnísà lókè lókè làwọn máa lọ. Torí o kájá ó dìde náà o, kẹ́kọ̀ọ́ dìde náà o. Táwọn múrò ẹ̀kọ́ káyé lájá lọ́wọ́, àbọ̀ mi lè ṣàn ó di láíláí.
Organizing secretary gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ní Nàìjíríà yìí ló ń perí yín. Ẹ dákun torí Ọlọ́run, ibi tẹ́ ẹ bá wà, kí ẹ̀yin bàbá bàbá kí wọ́n gbà sí wa lára gidi.
Alhaji Sefiu Alao Adékúnlé Bàbá Oko.
Bẹ́ẹ̀ni.
Akọrin fọbajú, akọrin fún jòyè.
Bẹ́ẹ̀ni.
Fẹsẹ̀ tẹ́lẹ̀. Lágbára Ọlọ́run, ijó là kúkú máa jó, àní jóná. Oúnjẹ là máa jẹ, àní jẹ gbèsè. Ajá náà ní jánà mọ́ mọ́tò lẹ́nu ọwọ́ àjẹ́ òní bà wá, tiwa náà òní bàjẹ́. Tọ́tà wa ló máa padà bàjẹ́ at last. Olóríire tó wà ní orí àtàkà oṣù dànù.
Máa bọ̀.
Olóyè pátápátá. Àkí ìyálóde. Láti ìyálóde tilẹ̀ níṣà. Àlàájà olóyè Aishat Jọjọlọlá. Ó ní mò ń fi wọ́n kí gbogbo àwọn olóyè obìnrin rere pátápátá. Ọtún ìyálóde akínyìn akí ìyálọ́jà àti gbogbo àwọn tí Ọlọ́run kú ọlá lé lọ́wọ́ fún ilẹ̀ Ìníṣà. Bákan náà la kí àwọn baálẹ̀ baálẹ̀. Ní báyìí,
Àkí àgbà àgbà kí tí a ní.
Àgbà kí tilẹ̀ Ìníṣà. Ẹ bá ń kí bàbá mi bọ́ba jíròrò.
Bọ́ba jíròrò.
Mo kí bàbá Samson Akíọ́lá, kò ní bàjẹ́. Ní báyìí, ó ti di.
Inú ẹni lè ọba tọ́lọ́jọ́ dìde. Àlàó ń ta ìdíkan. Ìmọ̀ràn ta ò jẹ́ tiwa. Àbínú ẹni lè ọba tọ́lọ́jọ́ dìde. Lélẹ́kan lélẹ́kan, onídàdó onídàdó, ìka ẹ̀dá ìka ẹ̀dá, ìka ẹ̀dá ìka èèyàn, gbọ́mọ ọlọ́mọ jù ságbẹ́dọ̀, ọlọ́mọ kéèké, ọlọ́mọ máa ké mọ́, sábà òréré, sábà kò ṣẹ̀ṣẹ̀, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n ránṣẹ́ pé lọ́yà, lọ́yà sáré dé, wọ́n ra sọ ọ̀pá méje, wọ́n lè ràn àgùntàn, wọ́n mú rẹ̀ òré òré lójúde ọba. Wéwélé kòwé, wéwélé kòwé, wéwélé kòwé, wéwélé kòwé. Àjọbí ọlọ́kà túndé, àjọbí ọlọ́kà túndé, ènìyàn mọ́ ní lára òjòjà sọ̀rọ̀, wéwélé kòwé.
Iléyá náà la ṣì ń ṣe òkúnlé. Iléyá ọdún ìyẹn orí pọ́dún gan. Ó sì tíjọ́ Sunday. Ọlá gan a sì ń ṣe léyà. Èyí ni 31st of May, Babarafia. À ń bẹ́ẹ̀ ní ìnísà lọ́wọ́lọ́wọ́. Gbàgede ọba. Àpàdé ní gbàgede òní ní ìsà gbàgede ọba. Èmi làlàó ẹ wojú olórí o, ẹ wo Lucky Boy o. Ee ní àgbà o, èmi àgbà, èmi àgbà, èmi àgbà máa sọ̀rọ̀ rẹpẹtẹ. Ṣèbí wà láwọ́ owó
Ẹ̀wọ̀n lucky boy.
Àlàó owó.
Ẹ wojú olórí o, ẹ̀wọ̀n lucky boy.
Ènìyàn kan.
Ènìyàn kan, ènìyàn kan.
Ènìyàn kan lábàá yóò lọ.
Akọrin gbègbè ijó, ijó máa ń
Kàdúnà ni wọ́n àjọ gbé ìṣàwó. Èjì rẹ̀ wá kọ́ mi léde mọ́lá. Torí pé mo fẹ́ rẹ̀ Kàdúnà. Pápá mi lédè Aláùsá o. Torí pé mo fẹ́ rẹ̀ Kàdúnà. Ẹ̀gbọ́n mi Ràmọ́nì wá kọ́ mi léde Haúsá o.
Torí pé mo fẹ́ rẹ̀ Kàdúnà.
Èjì rẹ̀ Ràmọ́nì Kàdúnà lọ́mọ wà. Kàdúnà lọ́mọ wà o.
Kàdúnà lọ́mọ wà.
Ìbàbá wa síwájú wa o.
Kàdúnà lọ́mọ wà.
Ìbàbá wa síwájú wa.
Kàdúnà lọ́mọ wà.
Àwọn tí mo bá ní ìṣẹ́ orin.
Kàdúnà lọ́mọ wà.
Ẹ̀gbá tí mo bá ní iṣẹ́ orin.
Kàdúnà lọ́mọ wà.
Kàdúnà lọ́mọ wa o. Kàdúnà lọ́mọ wa. Kábíyèsí ọmọ wa bí apẹ́ lórí. Bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba wa. Ọba Joseph Ọlátúnjẹ Oyèdélé JP. Ó lé ní sàá apẹ́ láyé. Gbogbo lóye ní Ìnísà pátápátá ẹ̀kú ọdún. Iléyá tó ń bọ̀, á bá gbogbo wa láyé. Iléyá tó tún bọ̀, á bá wa láyé. Iléyá kò tún kan, ó gbogbo ọjọ́, ó kùjọ́ 10, ó kọ̀ tún la, àti ṣe iléyá ìgbárùn. Bẹ́ẹ̀ bá ṣe ń jí ìjọba mọ ohun tẹ́ ń ṣe. Àkókò kan kò dúró dẹ̀ nìkan. Ilẹ̀ iṣu kúnlé ilẹ̀ mọ́ ọlọ́jọ́ ń kájọ́. Ilẹ̀ iṣu ilẹ̀ mọ́ ọlọ́jọ́ ń kájọ́. Ọlọ́run má dojú tẹnì kan. Ọlọ́run má dojú tẹnì kan. Ọlọ́run má dojú tẹnì kankan.
Ọlọ́run má dojú tẹ́nì kan.
Ọlọ́run má dojú tẹnì kankan wá. Ọlọ́run má dojú tẹnì kan. Ẹ̀gbọ́n mi ní Ramon Ejire. Gbogbo Kaduna connection. Ẹ̀wọ̀n àga bó ṣe tò lọ bí. Mo ráwọn tó Èkó branch. Lagos State branch. Mo ráwọn Sango Ọ̀tà. Mo ráwọn ti Ṣàgámù. Mo ráwọn ti Port Harcourt. Mo ti ráwọn ti Mòwe. Mo ti ráwọn tó Oǹdó.
Àbújá ń bẹ níbí. Ọmọ nìṣà nílé Ifẹ̀ gbogbo wọn náà wálé ọdún. Ọmọ nìṣà ní mọ̀wé ìbáfo wọn lágàbí. Ọmọ nìṣà tó bẹ lẹ́rìn ìjò gbogbo wọn lágàbí. Ọmọ nìṣà lóṣogbo gbogbo wọn lágàbí. Ọmọ nìṣà ní Ṣàgámù gbogbo wọn dọ̀bí. Àwọn tájọ wà ní Ṣàngó, Ṣàngó Ọ̀tà àwọn bẹ níbí. Ọmọ nìṣà tó ń bẹ lẹ́kìtì gbogbo wọn náà wálé ọdún. Ọmọ nìṣà ní Bayelsa gbogbo wọn wálé ọdún. Àwọn tí Kánò wọn wálé. Ìníṣà tó ń bẹ ní Kánò gbogbo wọn bẹ níbí. Ìníṣà tó ń bẹ lóńdó gbogbo wọn bẹ níbí. Mayor ń bẹ níbí, odò Ọ̀ṣun ń bẹ níbí, odò Ọ̀tún parapọ̀ gbogbo wọn wà níbí. Alhaji Saheed ń bẹ níbí o. Deputy chairman Apex gbogbo wọn náà wà níbí. Àwọn aṣọ́dún léyà ọdọọdún la ó máa wá o. Àkànnàmàgbò yìí bọ̀dún yẹ àmì o. Mo tún kí gbogbo olóyè ní ìta. Gbogbo olóyè ní ìta. Àìṣìṣàláwù ọmọdé gòkè èèṣà gbogbo ìgbésà nínú olóyè ní ìta. Gbogbo olóyè ní ìta. Ṣùgbọ́n ká ní àìdòwú Ìdòwú balẹ̀ òde gbogbo ìgbésà gbogbo olóyè ní ìta o.
Gbogbo olóyè ní ìsà.
Mo kí ṣùgbọ́n ní Yúmi ọmọdé tó yìí ọ̀túnba lè gbogbo òde ìgbésà Gani olóyè ní ìgbésà o.
Gbogbo olóyè ní ìsà.
Mo kí ṣe fàrí mú mi Adébọ̀dé kẹrin balẹ̀ òde gbogbo ìgbésà. Àwọn olóyè ní ìgbésà o.
Gbogbo olóyè ní ìsà.
Ní ìgbésà o.
Olóyè ní ìsà.
Aláwọ̀ àti Bùwọ̀bà láàánú Adébáyọ̀ Ìdòwú ẹlẹ́mọ̀ ní ìgbésà o.
Gbogbo olóyè ní ìsà.
Ẹ bá kí sí jọ̀jì jọ̀jì ọ̀nà lápọ̀ sáwọn aláwẹ̀ ní ìgbésà o.
Gbogbo olóyè ní ìsà.
Ṣùgbọ́n ọmọdébùn mi o, àrògùn mi ní àrògùn.
Gbogbo olóyè ní ìsà.
Mo kí wọn, èsọ̀rùn mi ní ìgbésà o.
Gbogbo olóyè ní ìsà.
Mo kí sí Fàbíọ́lá owó lábí o. Jagun ìyálóde gbogbo ìnísà. Àti Nusiratu mi ẹlẹ́gbẹ́dẹ́ ẹlẹ́mọ̀ṣọ́ ìyálóde ní ìsà. Àti Kristiana Ọ̀pọ̀lá àṣà ìyálóde Orísun báre market àti Mrs. Adéyanjú Bọ́sẹ̀ ìyálóde Fájúmù pàápàá ìgbòṣe. Èsà o, èsà. Èsà o, èsà. Chief Èsà o.
Ìsà.
Ìpàdé gòkè èsà o. Èsà o, èsà. Bàbá mi èsà o. Èsà. Àgùntàn ní omi ló ná mi lówó lọ. Ọdún ìnísà Adétóyìn. Ṣùgbọ́n ní náwó ta ló sọ pé kò sówó. Mo rí yín lọ́dún yìí, mo máa rí yín lọ́dún tó ń bọ̀. Gani Adétóyìn, Gani Adétóyìn o, ọdún ìsàlẹ̀. Èèyàn ṣe bá dé gòkè o, baálẹ̀ òde òde nígbà òná mi lówó, ọkọ̀ ìlú ó ṣeun. Ọmọ tọ̀ṣọ́ mi dájú wọn kọ́ jagun o. Ta ló bá mi rí jagun aṣọ? Ta ló bá mi rí jagun aṣọ? Ọmọ ọba àmọ́lá ò ṣe gbogbo jagun náwó lọ́wọ́. Jagun aṣọ gbogbo yìí ní sàwọn lórí lówó. Ara la mọ̀ wá ó mọ̀ ọdún. Ṣùgbọ́n níyù ó náwó Adébọ̀jẹ̀ ẹ̀fẹ́rin balẹ̀ òde. Kàrímù. Ṣé Kàrímù Adébọ̀jẹ̀ mi ná mi lówó lọ́wọ́? Bàmí ọmọ àríyóye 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 o. Ọmọ àríyóye o ìní sọ. Màmá mi Adébíyì ìyálóde gbogbo yìí níta o. Ẹmú mi relé ìyálóde, ẹmú mi relé ìyálóde. Ìyálóde wa ó wà bí ẹwà o. Ọmọ òjò wẹ́lí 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 o. Ọmọ òjò wẹ́lí wẹ́lí wẹ́lí. Madam Aisha, ẹ̀yin lọ́mọ òjò wẹ́lí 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 o. Ọmọ òjò wẹ́lí wẹ́lí. Ọmọ òjò ń bẹ níbí, òjò gbọ́dọ̀ rọ̀. Ọmọ olúgbọ́n ń bẹ níbí, òjò gbọ́dọ̀ mọ́ pẹ́rẹ́pẹ́rẹ́. Dédé òní ẹ̀sà o. Nírẹ̀sà nírẹ̀sà o. Ọmọ lóye nírẹ̀sà o. Ṣùgbọ́n ọmọ lóye nírẹ̀sà o. Ipò ibi Babátúndé ọmọ Ògùnwọlá. Baálẹ̀ òkè àyàn onílù ni wọ́n baálẹ̀ òkè àyàn. Àyàngalú baálẹ̀ òkè àyàn. Ọkọ̀ olú baálẹ̀ òkè àyàn. Èkó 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 wèjìlè Lagos ìjòdìjò àwọn tèkó Lagos. Èkó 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 wèjìlè Lagos ìjòdìjò àwọn tèkó Lagos. Ìjòdìjò àwọn tèkó Lagos ìjòdìjò àwọn tèkó Lagos.
Wọn ni wọ́n ronú wípé bàbá ti wálé ọdún, a gbọ́dọ̀ máa rí nǹkan kan ṣe ká tó padà sí òde. Ìyẹn la ṣe fún wọn láàyè o, ibi kan bọ́jú àwọn kan ni wọ́n ní gbogbo nǹkan Èkó. Àbábà lọ́mọ wà láàyè gbòòlè tó gbé pawó wálé. Èèyàn ọmọ Ajégúnlẹ̀, Ajégúnlẹ̀, Agbákin o, Agbákin lè ní sàwọ́ náwó lọ́wọ́. Ta ló bá mi róye Agbákin? Èyí bùjọ owó mi Agbákin. Sọ́sọ́bì owó mi Agbákin dà ó dà ó dà ó dà. Ọmọlẹ́gbọ̀n kú bàmí ó ní ìbísà. Chairman gbogbo Lagos State Branch. Àgbà kì í sanwó ní bàbàdàbíà. Àgbà kì í ṣẹ́yọ̀ kan ló fẹ́ ná fún mi ni. Mò ń ṣọ́ ẹ lọ́dún tó sí. Bí mo ṣe ń kọrin ni mò ń fojú kan ṣọ́ ẹ. Pásítọ̀ máa jẹ búrẹ́dì, mò ń fojú kan gbàdúrà, mò ń fojú kan wo ẹ o. Àgbà kí gbogbo ìnísà ó náwó. Àgbà kí gbogbo ìnísà ó náwó. Ilẹ̀ akọ́lé gbàró. Ọmọ akọ́lé gbàró. Ọmọdé bọ̀jẹ̀ wáyé máa rọra o. Ọmọdé bọ̀jẹ̀ wáyé bí. Bàkó oníkùn ẹ̀kú. Ọjọ́ kan lára bí yarí fọwọ́ dídà rẹ̀ kì í sọ. Bàbá bá lọ mọ́ ọmọ àwọn àtò pawó wálé. Òjò mú alára ọmọ wọn ní nìta ooo. Ilẹ̀ ọmọ rí oyè ìlú náà ní lówó lọ́wọ́. Ọmọ rí oyè ìlú nìta o. Kí láàrin fọwọ́ ní dárẹ́tọ̀ mi olówó orí omi. Ẹgbẹ́ ní gbogbo ìsàwó náà mi lówó lọ́wọ́. Bàbá náà ó ṣẹ̀bí omi àlàó wọlé bàbá ogbó. Olówó máa pápá olówó máa pápá. Èní lọ́jọ́ karùn-ún iléyá o iléyá. Èní lọ́jọ́ karùn-ún iléyá. Àwa lè ní sá. Èní lọ́jọ́ karùn-ún iléyá o. Èní lọ́jọ́ karùn-ún iléyá. Àwa lè ní sá. Owó epo ẹ má fowó epo ṣàwádà sàyí. Owó epo ẹ gbọ́dọ̀ fowó epo ṣàwádà. Owó epo. Ilé ọmọ jagun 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 mọ́lú. Ṣàyídì ọmọ ìdìsáwó náwó. Owó epo ẹ gbọ́dọ̀ wo owó epo ṣàwádà. Owó epo tẹ̀sẹ̀ bọ́ mi. Ọmọdé náà má tẹ̀sẹ̀ bọ́ mi, ọ̀nà mi lówó. Ọmọdé náà má tẹ̀sẹ̀ bọ́ mi ooo.
Ọmọdé náà má tẹ̀sẹ̀ bọ́ mi. Ọmọdé náà má tẹ̀sẹ̀ bọ́ mi ooo. Ọmọdé náà má tẹ̀sẹ̀ bọ́ mi. Adémọ́lá wá sí mi ń kọ́. Kéwú rẹpẹtẹ. Oníkéwú rẹpẹtẹ. Ìwọ tẹ́rù ẹ bá dé láti òkè òkun, má ṣiyè méjì ìlọ́gbẹ́ báwọn dé mọ́lá. Kódà pápá ló bá wọlé kódà ó náwó wọ̀rí nínà bàbá oko. Ọmọlóye ló fi jó àwọn tó tọ́ta ló sọ pé kò sí jó. Ọmọlóye ló fi jó ọ̀hún tó tán. Ta ló sọ pé kò sí jó? Samson alága Akíọ́lá. Akíọ́lá olówó Àbújá. Bàbá jírò ń bọ̀ ẹ kúrò lọ́nà. Bàbá jírò ń bọ̀ ọmọ onígbèdè ń bọ̀ kúrò lọ́nà. Ṣíàmà gbàgede. Ṣíàmà gbàgede olùdùsà. Bàbá jírò ń bọ̀ bàbá ń bọ̀ ẹ kúrò lọ́nà o. Ẹlẹ́sẹ̀ mẹ́rin ló ń tà, bàbá ń ta mọ́tò. Oríṣiríṣi ọkọ̀ o. Tẹ́ ẹ bá fẹ́ lọ́rì ni báà ni. Ẹ lọ rí bàbá jírò Akíọ́lá. Aláàjì Samson ní mi ò ṣeun o. Bíi ti Motors Abuja connection ọ̀hún lómi lówó. Big Three Motor Abuja connection. Mo ti sọ fún yín pé Àbújá lówó. Àbújá lówó wà o. Àní ẹ̀ wá wàrà Takíọ́lá ń dá o. Àní ẹ̀ wá wàrà Takíọ́lá ń dá. Àní ẹ̀ wá wàrà Takíọ́lá ń dá o. Ẹ wá wàrà tí Samson ń dá o bàbá. Abọ́bàjírò gbogbo ìnísà o. Sàmúsì ní Akíọ́lá mi. Abọ́bàjírò gbogbo ìnísà. Ọmọ wa bí ọjọ́ ọ̀rọ̀ rẹ̀ o. Ọmọ wa bí ọjọ́ ọ̀rọ̀ rẹ̀ o. Bó bá jẹ́ tówó olówó lọ́wọ́. Olówó ni bàbá mi. Ẹni àtàtà ní Samson gidi ọmọ Akíọ́lá. Láti ní sàtìtì lọ́dà Àbújá o. Láti ní sàtìtì lọ́dà Àbújá o. Kò sẹ́ni tó lè pè tí ẹ̀ bá wo ni. Mo ní ẹ kúrò lọ́nà o, bàbá ń bọ̀. Àní ẹ kúrò lọ́nà, bàbá ń bọ̀. Àwọn lálága ọjọ́ èdè o. Àwọn lálága ọjọ́ èdè o, Màdékúnlé. Akíọ́lá mi bọ́ bá jírò gbogbo ìdísà. Bàbá náà wà lọ́nà o, bàbá oko.
Àbújá lọ́mọ máa wà, ó ń ta mọ́tò, onílé ńlá làbújá, onílé kò fẹ́ dira wa láwo, ó tún nílé ńlá ní nìsa bàbá rábíà. Àbúrò lọ́wọ́ àròsọ o. Olówó àròsọ, olówó rẹ̀ sí o. Ìyáláyà wọn, ìyá wọn, ìyáláyà wọn, àwọn tẹ̀gbọ́n tàbúrò wọn náà mi lówó. Akínọ́lá mi bàbá jìrò. Ìyálájé náwó orí ní ìfà akéwéjẹ. Wọ́n ní ká lọ jókòó omele. Pòfẹ́sọ̀ Túndé Túndé, ọmọ bàbá wálé. My prof lẹ́yìn ọmọ bàbá wálé. Gbogbo ẹ̀yin tẹ́ wà bí. Pòfẹ́sọ̀ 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 Láwálé. Ọmọ bàbá wálé o. Oríjìnà ọmọ yìí ní sà. Alága gbogbo ọmọ ìlú ní tilé gbogbo. My prof. Ọ̀ IDU ní ìsà o. Àwọn IDU ní ìsà o. Lábẹ́ pọ́fẹ́sọ̀ mi prof. Túndé bàbá wálé. Chief Babátúndé bàbá wálé. Àwọn ni wọ́n di ìsàmú ogo níbàjẹ́ lórí ẹ̀ o Àlàó. Ahmad kọ́ Akimu Ọmọrájí. Akraj dárẹ́tọ̀ mi Tajudeen ọmọdé ẹ̀mí máa rọra. Ọjí mi Tájù ọmọdé ẹ̀mí kọ́. Ọjí mi Tájù ọmọdé ẹ̀mí. Ọjí mi Tájù ọmọdé ẹ̀mí. Treasurer Udu láyé mi kọ́ o. Treasurer Udu, Treasurer Udu láyé mi kọ́. Kò ní ìlà ìwọ̀n ọmọ rí òye èyí nígbà Aya Abíọ́lá Májòjú aláwọ̀ kúnlé. Àǹtí Bùnmi wọ́n náwó. Gbogbo ẹ̀kọ́ fẹ́ kíra bùnmi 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 bùnmi. Àǹtí Bùnmi ò gbóògùn èkó ni ó. Tajudeen ní Àfọlábí ṣẹ́kẹ́ṣẹkẹ́. Tajudeen ní Àfọlábí. Àfọlábí ṣẹ́kẹ́tì. Àfọlábí ṣẹ́kẹ́tì. Akọ̀wé o, akọ̀wé owó. Èèyàn ṣe Babátúndé bàbá wálé. IGC ṣe àmà ẹ̀kọ́ bàbá. Ẹ̀kún àbílọ́lẹ̀ àfi tuntun yìí. A parí ní sojú yín. Ọba agbẹnu ẹ̀ ní sojú wa. Irú ọ̀tẹ́ mi bísí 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 òye wálé.
Bísí coordinator ló ń jọ. Olúwa kẹ́mi Bísí bẹ́bí o.
Olúwa kẹ́mi.
Bísí coordinator o. Bàbá wọn lókè ayọ̀ níbi sàmì bísíbísí. Bàbá wọn lókè ayọ̀ bísíbísí. Adéṣẹ́wà ń kọ́ bísíbísí. Mo rí bísí omi orí Adéṣẹ́wà. Ẹ bá wá Adéṣẹ́wà tọ́. Adébísí ná mi lówó bísí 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 oyè wálé bísí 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 oyè wálé. Àbúrò ẹgbẹ́jẹ́ o. Àbú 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 àbúrò òwò àṣùpà kọ́. Àbúrò ẹgbẹ́jẹ́ èèyàn dàbí jẹ́. Àrógùn jẹ̀lì mi náwó. Olórí ọ̀dọ̀ ilé àrógùn jẹ̀lì yìí tó náwó lọ́wọ́. Mo pápá ṣẹ̀ṣẹ̀ fún lóye tuntun. Sọmọrí Adínní Central Mosque. Oyè Mùsùlùmí ló jẹ́ aláwo. Wọ́n ṣẹ̀ṣẹ̀ fún lóye tuntun ní Sọmọrí Adínní ló ń kú lọ́wọ́. Sọmọrí o, Adínní, Sọmọrí o, Adínní. Sọmọrí o,
Adínní, Sọmọrí o, Adínní.
Sátì ikú kalẹ̀ ọmọ wọn làgbé sátì. Sátì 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 àgbé. Ìwòyí ìdùn ta bàbá lábíà. Nígbà tí sátì fẹ́ náwó, lọ́gbó bá ní wùrùwùrù, ìsàtì bá kówó ẹ̀sà kò. Ìṣẹ̀fí nǹkan bá rèé. Ṣùgbọ́n lọ́dún yìí ó máa ná gbogbo ẹ̀kọ́. Ó lè gbówó ìjáde sátì. Ọmọ nísà tó fẹ́ nílé fẹ́ ẹ̀wọ̀n ẹjọ́. Oyè o, oyè o, ìfẹ́ oyè o.
Ọ̀gá, ọ̀gá.
Ọmọ nísà tó fẹ́ nílé fẹ́ ìjọyà. Ọmọ nísà tó fẹ́ nílé fẹ́ ìjọyà. Onípìyànà ẹ̀ máa sùn lọ. Bẹ́ẹ̀ délé kẹ́ bá mi kí kábíyèsí Ọọ̀ni gbogbo Yorùbá, Ọba Adéyẹyè òun kọ́ Ọọ̀ni ìrìṣà o. Ṣàmùsì dídì Olúwọlé gbogbo Ifẹ̀ branch.
Aláṣẹ Sàmìàndò. Aláṣẹ Sàmìàndò. Aláṣẹ Sàmìàndò. Òṣàkà súná mi lówó. Bàbá yìí kò sọ́lá ọkọ̀ bọ́sẹ̀ débé mi náwó. Ọwọ́ bàbá òyìn àdé ìjíjọ lára ogunlé. Bọ̀síánù òun náwó bàbá òyìn àdé. Bàbá bóyin olúwa, bàbá oyin kọ́sọ́lá o. Ọmọ Ọ̀yọ́ mèsì o, ọmọ ṣẹ̀kẹ̀rẹ̀ àtìbá o. Àtìbá ló lọ́yọ̀ owó Ọ̀yọ́ ló ní ṣẹ̀kẹ̀rẹ̀ o. Ọmọ Ọ̀ní, ọmọdé yẹyẹ ọba wa ń kọ́. Ọmọ ọ̀nà sọ̀wọ́ mi Samson. Ó náwó mi jẹ́jẹ́ sí bàbá Ráfíà. Sàmì ọ̀nà sọ̀wọ́ ń kọ́ ó náwó alára ogunlé. Ìyàwó ẹ̀ wo náwó, tọkọtaya náwó alára ogunlé. Onílé tuntun kò bẹ̀rù ogun. Ọba ń tọ́jú àkìmù ọmọ Rájí. Ẹ̀tọ́jú àbúrò àgbàjá. Màmá Oyin Kànsọ́lá, Màmá Oyin Kànsọ́lá. Màmá Oyin Adé. Bọ̀sẹ̀dé mi bèbí o. Ọmọ wọn ní nísàwóore. Ilé ìfẹsà lọ́mọ àjọpé ìṣàkọ. Ọmọ ọwọ́ yìí dà. Mo gbọ́ pé ó sílé o. Mo gbọ́ pé ó sílé. Ó sílé o. Mo gbọ́ pé ó sílé o. Sílé táwọn ọmọ dàgbòrú Jasper ẹ mọ̀ pé kó dáa. Ẹ má fi yẹn sí ìnísà bàbá kúrè yẹn. Akọ́rèdè o. Akọ́rèdè o. Ta ló bá mi ra wọn Jasper bàbá kúrèdè o? Ta ló bá mi ra wọn Jasper? Fóònù mi dà o. Bí Jasper bá ń náwó, owó eléwélégbò ló ná. Ọmọ nípa èyí ẹ̀ṣọ́ ọmọ kìlẹ̀ lógún. Ọmọ fi wájú gbọ́ ọ̀tá máa fẹ̀yìn gbọ́ ọ̀tá. Ìkòyí tó bá fẹ̀yìn gbọ́ ọ̀tá òjò ló ní ọ̀lẹ́ ní. Jasper ọmọ fi wájú gbọ́ ọ̀tá ọmọ fẹ̀yìn gbọ́ ọ̀tá. Ó ti fún gbogbo elégbè lówó. Ó tún padà wá náwó fún Ṣẹ́fíù ẹ bá mi káwọn Jasper. Bí Jasper bá sọ pé kò sówó irọ́ ló pa. Àwọn arógùn dáadé o. Arógùn dáadé o. Èèyàn mi máa ní ẹ bá mi káwọn Jasper. Arógùn dáadé.
Tó ní. Ṣẹ́wó yẹn sí pounds, èló ló jẹ́? Ṣẹ́wó yẹn sówó pounds, £50 ló fún mi. Àbí òkú kan tó pẹ́jọ. Àbúrò mi ní èèyàn mi ní. Ẹ wo bàbá fẹ́ sanwó eré ń bí. Àníyé báyìí ni ó gbà, màá dẹ̀ gbà, mi ò ní jiyàn sí. Ìwọ náà fowó kan. Bó ṣe máa rí nìyẹn o, bó ṣe máa rí nìyẹn. Àbàjì sọ fọ́mọ rẹ. Ó kù kan kó pèsè. Àbàjì sọ fọ́mọ rẹ. Ẹ wo, mo bá ní 20 ni mo fẹ́ gbà. Ṣùgbọ́n torí àbúrò gbájá mo ṣe gba 6. Àfàjì náà ti fowó kun ẹ̀ ṣe. Àbúrò àbúrò. Ọba tó ń náwó eléré, ọba tó jẹ́ nípa àjìyà fàájì o. Ọkọ lórí níkẹ́, owó bàbá Ọlọ́ládé bàbá ṣẹwà. Ọba Mọ́ṣúrì ní Ọ̀làlẹ́kẹ̀. Àfàjì tó jayé títí, ó jayé wọ̀lú Èkó ọ̀fàjì o. Ọmọlájí àbúrò mi o, Rájí o, àbúrò mi o, Rájí o. Mo rántí ọjọ́ tó fẹ́ ṣòkú ní jọ́sí o. Bó ṣe ń bọba ní ọba Mọ́mútáwù bẹ́ẹ̀ ló ń pa fàájì. Àwọn fàájì náà ní kí wọ́n wá ṣeré látijọ́ yẹn lọ́hùn láti tọ́jú pàdé àbúrò mi gidi. Ìpàdé lu London ọmọdọ́dọ́ àpàjù. Ṣàgámù ló kọ́lé ọlá ẹ̀sìn ibẹ̀ ló ti ṣe kékeré. Ògùn State ọmọ máa wà Adékúnlé. Importer and exporter oúnjẹ. Gbogbo jíjẹ jíjẹ mímu mímu. Èlùbọ́ o, gàrí o, iṣu, epo, sẹ́mo. Gbogbo ẹ̀ ló ń kó lọ London. Àgbẹ̀ ló láyé o, àgbẹ̀ ló láyé o, àgbẹ̀ ló láyé o, màyà bá gbẹ̀ ṣe. Aláṣẹ amúra àbò yìí kò ṣe. Òyìnbó kò wá múra fún un o. Amúra fún àbúlé ìṣòro. Amúra fún àbúlé ìṣòro. Àbúrò àbúrò àgbàgbà ẹ máa wá bá àwọn ọ̀nà o. Abraham náwó owó dowó èlé kò. Èèyàn kábíyèsí o, èèyàn Ahmed Akíwù ọmọrájí. Akíwù ọmọrájí. Akírájà rẹ̀ tọ̀. Ajíbádé jíjẹ́ra kíwò. Ajíbádé Adébáyọ̀ mi. Ọkọ̀rúkàyà Adébáyọ̀ mi o. Ọkọ̀rúkàyà Adébáyọ̀ mi.
Adébáyọ̀ mi. Ẹ̀wọ̀n kábíyèsí náwó. Kò náwó kí wù mí o. Ọmọdé Báyọ̀ náwó lọ́wọ́. Àbàjì ló náwó owó àkíwò. Àbúrà àbúrà bàjẹ́. Ọwọ́ Lucas elépo. Àbàjì náwó ṣe fún mi Àlàó Adékúnlé. Dangote. Wọ́n ná mi lówó lọ́wọ́. Kúlẹ̀s. Ẹ̀wá wọ́n kúlẹ̀s mi, ọmọ pàdí ó náwó. Gbádẹ́bọ̀ wálé náwó. Ẹ̀wọ̀n Lucas ó náwó. Òyìnbó elépo Lucas ó ṣe. Àwọn Adébáyọ̀ Ajíbádé. Gbogbo wọn lè yan upright director. Ta ló bá mi rán àfà mi tó kọ́ mi ní kéwú? Lucas Petroleum wọ́n náwó ṣàfihàn. Òyìnbó lẹ́kọ̀ọ́ Lucas ó ná mi lówó lọ́wọ́. Òyìnbó lẹ́kọ̀ọ́ náwó. Ajíbádé ò náwó fún mi o. Yes, mo sọ ẹ, ò náwó.
Tí a bá wo gbogbo yín dáadáa, gẹ́gẹ́ bí ẹ ti sọ wípé ẹ̀yin gangan ló ń jẹ́ Ìníṣà Descendants Union Àpápá Ajégúnlẹ̀ Lagos Branch, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n ẹ̀yin gangan lẹ wá jẹ́ olórí àwọn ọmọ ẹgbẹ́, ẹ̀yin tí wọ́n jẹ́ àgbà akin ilẹ̀ Ìníṣà, ṣé bẹ́ẹ̀ náà ni? Ẹ̀yẹn tí bá ń sọnù ẹ̀ máa yin mí o. Ẹ sì tún wá sọ fún wa wípé ó ti lọ bí ọdún bíi 10 báyìí tó jẹ́ wípé gbàgede ọba Olúníṣà tí ẹ ti gbé wá, àwọn èèyàn dẹ̀ tẹ́wọ́ gbà á. Kò sí bí èèyàn ṣe lè gbọ́rú àwọn nǹkan báyìí tí ò ní wú ni lórí, tínú èèyàn ò ní dùn. Kí wá ní ìmọ̀ràn tí ẹ fẹ́ fún àwọn ọmọ ìlú Ìníṣà nípa irú nǹkan yìí?
Àkọ́kọ́, ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn ọmọ Ìníṣà, ìfẹ́ tí àwa di Ajégúnlẹ̀ Àpápá ta ní, mo gbà wọ́n nímọ̀ràn kí wọ́n jẹ́ ká jọ nífẹ̀ẹ́ ara wa. Kọ́ gbogbo abá ṣe kóra jọ ẹ̀, ẹnu wa kára wa, àìdẹ́ jìra wa níyàn. Ni pé mo fẹ́ ìwà alẹ́ rẹ̀ ó dẹ̀ wà nù gbogbo wọn. Gbogbo tí ọmọ bíbí ìlú Ìníṣà bá wà, kí ó máa ṣe dáadáa, kí ó má ba ìlú Ìníṣà jẹ́, ìlú wọn ò ní bàjẹ́. A dẹ̀ fi àsìkò náà àkí bàbá wa kábíyèsí ènìyàn tó ní ìlú ẹ̀, Ọlọ́run jẹ́ bàbá pẹ́ láyé. Kárí o.
Kábíyèsí o.
Kárí o, bàbá sásọpẹ́ pẹ̀lú àlàáfíà àtẹ̀mí gígùn. Gbogbo àwa, pàápàá jùlọ àwa akẹgbẹ́ mi tá a wá látẹ̀kọ́, kí ọlọ́ọ̀bá láàánú kó dá sìkì ńlá wa fún gbogbo wa, torí àníyàn gbogbo wa tá a bá wà òkè, a fẹ́ sọ Ìníṣà di lọ́dọ̀.
Bẹ́ẹ̀ ló ṣe máa
Ó wù wá kí ọlọ́ọ̀bá kó gbàdúrà wa.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí láṣẹ Èdùmàrè. Ọlọ́run á gbàdúrà wa.
Ẹ bá Invite fáìsì náà.
Bẹ́ẹ̀ ni. Bàbá wa igbákejì, ẹnu oníkànlá tí gbọ́pọ̀, ẹ bá mi dárúkọ yín fáwọn ará ilé.
Orúkọ mi ni Tajudeen Popoola, ọmọ bíbí ìlú Ìníṣà ní agboolé Onírà. Wà ní ọmọ adéra mọ́tò rẹ̀ pọ̀ mi lójú ogun lọ́ọ̀kan lọ́ọ̀ tẹ̀tẹ̀ bẹ̀rẹ̀ òrómi wájú tẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lẹ́yìn. Àwa lọ́mọ agbẹ́tù falẹ̀ fi gbójú ọmọ tó. Orúkọ tèmi nìyẹn, àti ìlú Èkó láti wá.
náà ti Wá.
Èmi ní igbákejì alága fún IDU Àpápá Ajégúnlẹ̀ Lagos branch.
Kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè.
Ní
Akọ̀wé ẹgbẹ́ ńkọ́?
Akọ̀wé.
Ọdún 2018 la ronú pé alẹ́ ká mú nǹkan tó dáa wá sínú ìlú yìí, ká rẹ̀ gbé lọ bá àwọn ìjòyè tí wọ́n rẹ̀ tẹ́wọ́ gbà. Ìjọ kìíní àná tá a bẹ̀rẹ̀, à ń fẹsẹ̀ lù ní àlù kan lè rí a, ká lè dá wa mọ̀. Wọ́n ń lùlù tẹ̀lé wa, ojú ń tì wá jọ́ yẹn o. Àmọ́ nígbà tó di ọdún kejì, Àwọn èèyàn tẹ̀lé wa.
Tí wàá já sọpẹ́ báyìí.
Ọdún kẹta títí títí, àwọn Àbújá wọ́n kún wa, àwọn Kaduna wọ́n kún wa, Port Harcourt wọ́n kún wa, tóbi di pé gbogbo ibi tí ọmọ Ìníṣà wà ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kún wa, àti ìlú òyìnbó tó gbogbo wa jẹ́ ń ṣàtẹ̀pọ̀ nìyẹn.
Ọlọ́run ṣe ó Ojú òní tì í iṣẹ́. Kẹ́mi Ọláògùn, ẹ bá mi dárúkọ yín fáwọn aráàlú.
Orúkọ tèmi ni Adémọ́lá Wàsíù, tí gbogbo èèyàn máa ń pè ní Kéwú Rẹpẹtẹ.
Wọ́n ní ẹ̀yin ni akọ̀wé ẹgbẹ́ IG tí ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó. Ṣé bẹ́ẹ̀?
Adékúnlé Àpápá axis.
Ìyẹn náà dáa. Tá a bá wò ó, ó tó jọ́ méjì mẹ́ta tí ẹ ti bẹ̀rẹ̀ kínní. Kí ni tí a lè sọ pé nírú ọjọ́ òní báyìí lẹ́yìn dánwò ẹ̀yìn tẹ́ lè sọ pé ó dùn mọ́ yín nínú?
In fact, a ti ń ṣe ojúde àgbàgede ọba, because ojúde ọba là ń pè tẹ́lẹ̀, but àti wá change orúkọ yẹn sí gbàgede ọba. Látọ̀dún tá a ti ń ṣe event yìí sí ọdún yìí, ó wà very impressive, ó yàtọ̀ gan, ó yàtọ̀ gan. Even though kò sí gbogbo àwọn èèyàn tó ń wọ bílẹ̀ ni wọ́n ń ṣàdúrà fún gbogbo organizing committee pé
Àdúrà yẹn ó dẹ̀ máa mọ́ wọn láṣẹ. Tí ẹ̀yin náà bá sì padà sí ìlú kọ̀ọ̀kan nínú láyọ̀ báyìí lè máa gúnlẹ̀. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí faralé.
Orúkọ tèmi ni Adémọ́lá Wàsíù, tí gbogbo èèyàn tó mọ̀ sí Kéwú Rẹpẹtẹ.
Ọkọ títí aláyọ̀ èèyàn dá fàjì. Gbogbo wa ọmọ fàjì o. Kábíyèsí onífàájì. Oyèkúnlé ní mo fẹ́ yẹ̀pẹ̀ o. Tí mo fẹ́ fi kọ́lé o. Oyèkúnlé ní mo fẹ́ yẹ̀pẹ̀ o.